Tí rí gbọ́. Olórí ayé o, àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ní ẹrù jẹ̀jẹ̀ á tó fi ṣe ogun rán. Bí afẹ́fẹ́ bá fẹ́, gbogbo ewé oko àtẹ̀rí ìbàní. Bí kìnìún bá bú ramúramù níjú, gbogbo ẹranko ìgbẹ́ ló ń ṣe dáńsàkì ìṣẹ̀lẹ̀dùn mẹ́rin ọba mi. Gbogbo ayé tó ń bẹ lójú ọ̀run rábàbà fẹlẹ́dùmarè ọba tó láyé. Èmi ẹ̀dá tó dá láwòrán ara rẹ̀ ń gbóṣùbà fún ọ. Mo ń ṣe kábíyèsí rẹ̀ Olódùmarè. Máa wí máa wí máa wí lélẹ̀ wí lélẹ̀ ọ̀rọ̀ ńlá tó ń gbà wọ́n ọ̀rọ̀ mi.
Owó Ọlọ́run ọba ló dá wa sí, àwọn ọmọ rẹ̀ àgbégbá ọpẹ́ láṣẹ́yìn bàbá olóore.
Owó Ọlọ́run ọba ló dá wa sí, àwa ọmọ rẹ̀ àgbégbá ọpẹ́, ká ṣe yìn bàbá olóore.
Àní owó Ọlọ́run ọba ò ló dá wa sí, àwọn ọmọ rẹ̀ àgbégbá ọpẹ́ láṣẹ́yìn bàbá olóore.
Owó Ọlọ́run ọba ló dá wa sí, àwa ọmọ rẹ̀ àgbégbá ọpẹ́, ká ṣe yìn bàbá olóore.
Ẹ bá mi ké dànsákì sọ́ba olóore.
Dànsákì rẹ̀.
Ẹ bá mi ké dànsákì sọ́ba olóore o.
Dànsákì rẹ̀.
Mélèé ṣàìyìn Jésù o. Mélèé ṣàìyìn Jésù. Oore Jésù ṣe fún mi ó pọ̀ o.
Mélèé ṣàìyìn Jésù.
Oore Jésù ṣe fún mi ó pọ̀ o.
Mélèé ṣàìyìn Jésù.
Mélèé ṣàìkà hallelujah. Mélèé ṣàìkà hallelujah. Oore Jésù ṣe fún mi ó pọ̀ o.
Mélèé ṣàìkà hallelujah.
Oore Jésù ṣe fún mi ó pọ̀ o.
Mélèé ṣàìkà hallelujah.
Lówó lé ayé, mi ò rí irú Ọlọ́run èyí rí o. Mo wọnú lọ́ba lọ́ba tí ń bẹ láyé, èmi ò rí irú Elédùà. Mo wọlé ayé, mi ò rí irú Ọlọ́run èyí rí o. Mo wọnú lọ́ba lọ́ba tí ń bẹ láyé, èmi ò rí irú Elédùà. Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí, lọ́jọ́ mo ti ń rọ́ṣà kò máa gbẹ, lọ́jọ́ mo ti ń rọrùn kò já lulẹ̀, iṣẹ́ Elédùmarè ni. Àrògidìgbà tí bẹ́ẹ̀ lálẹ́ odò, mo yíká ọ̀tún fún bàbá, mo yíká ọ̀tún, mo yíká òsì, s'Ẹlẹ́dùmarè. Kò lè bàjẹ́ o.
Kò lè bàjẹ́ o.
Iṣẹ́ owó Ẹlẹ́dùmarè mi ò lè di bàjẹ́ láéláé. Ẹ̀dá tó fẹ́ túnṣe Ẹlẹ́dùmarè ọba mi wò á kàbùkù. Iṣẹ́ ọwọ́ rẹ̀ làwọn ẹ̀dá jẹ́. Gbogbo ohun tó dá tó ń mí pátápátá iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ẹ̀dá tó fẹ́ tún wò á jìyà.
Kò lè bàjẹ́ o.
Kò lè bàjẹ́ o.
Iṣẹ́.
Ṣọlá òǹgbẹ́nu Adélébọ̀ sọ. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Orí mi. Orí mi tí kò kọ́ fìlà. Ara mi. Ara mi tí kò kọ́ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà. Èmi ò yìn ọ́ o bàbá. Orí mi. Orí mi tí kò kọ́ gèlè. Ara mi. Ara mi tí kò kọ́ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá mi. Èmi ò yìn ọ́ bàbá. Orí mi. Orí mi tí kò kọ́ fìlà. Ara mi tí kò kọ́ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà. Èmi ò yìn ọ́ o bàbá. Orí mi. Orí mi tí kò kọ́ ara mi. Ara mi tí kò kọ́ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà. Èmi ò yìn ọ́ o bàbá. Tó bá mọ̀rẹ́ Ọlọ́run o, tó bá mọ̀rẹ́ Ọlọ́run o, kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Oore Ọlọ́run, oore Ọlọ́run, kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá.
Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òsì ẹgbàmú àwòwọ́ máa ṣe é pé àdàgbà má dàgbà àdàgbà má pa òróyè. Àwọn ọ̀run sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run òfurufú fi iṣẹ́ rẹ̀ hàn. Ọjọ́ bí ọjọ́ fún òun, òun ní òun fi mọ́. Kò sóhun kan tàbẹ̀dẹ̀ kan níbi tí a kò ti gbúrò kó wọn. Ọba tó tóbi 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 táyà tọrùn ọgbà. Áńgẹ́lì ń júbà rẹ̀, ayé wọlé fún. Ohun tó dá gbogbo ń ṣe dáńsákì rẹ̀. Mọ́ládé ìtú Olódùmarè, aráyé gbìyànjú, wọn kò rí di Ọlọ́run mi. Ọba àṣírí, iná àwọn àṣírí, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, Aláàfin ọ̀run, aláṣẹ ọ̀run, ọba tó fọ̀run ṣèjòkó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Títí láíláí ni ó mọ̀ yìn ọ́, bí mo lẹ́gbẹ̀rún àwọn kòtò láti yìn ọ́. Títí láíláí ni ó mọ̀ yìn ọ́, Olódùmarè.
Tó bá mọ̀rẹ́ Ọlọ́run o, tó bá mọ̀rẹ́ Ọlọ́run o, kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Oore Ọlọ́run, oore Ọlọ́run, kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá.
Jésù ó máa ṣe o. Jésù ó máa ṣe o. Ìwọ ló máa rọ̀ lára dá. Ìwọ ló jí òkú dìde o. Ó dé tí padà fẹ́lẹ́ tí. Ó kú fíìmù ẹlẹ́ṣọ̀ Olúwa máa ṣe ọba.
Mo ti mọ Olùgbàlà, mo ti mẹ́niyẹ, mo ti mọ àìkú balẹ̀ ọ̀rọ̀. Ìgbàlà ńlá ni Jésù mú wá, ikú bá kú ni Jésù gbàgbọ́. Oore ọ̀fẹ́ ṣá ni Jésù yìí jẹ́, ó wá fẹ́lẹ́ ṣẹ́ ó tún jíǹde.
Jésù ó máa ṣe o. Jésù ó máa ṣe o. Jésù ó máa ṣe o.
Àrá sábà nítorí Ọlọ́run ọba mi ni. Ọlọ́run ọba mi ọlọ́pọ̀lọpọ̀ ọpọlọ tí mọ́pọlọ mọ́pọlọ tó fi ń dá nǹkan lọ́pọlọ tó fọpọlọ sínú ọpọlọ tó fi ń ṣe nǹkan lọ́pọlọ tó ọpọlọpọ nínú ọpọlọ tó fi ń dára ọlọ́pọlọ pọlọpọlọ ọpọlọ.
Ẹ wá wo ohun Olúṣe.
Oníṣẹ́ ńlá,
Ẹ wo ohun Olúṣe.
oníṣẹ́ ńlá,
Ó kú fún wa ká lè rí e.
Oníṣẹ́ ńlá.
Ó yí wá padà lọ́wọ́ ikú.
Oníṣẹ́ ńlá,
Ó fọ̀nà ìgbàlà hàn wá.
Oníṣẹ́ ńlá,
Ẹ wo ohun Olúṣe.
Oníṣẹ́ ńlá,
Oníṣẹ́ rẹpẹtẹ ìyanu.
Oníṣẹ́ ńlá,
Ọba tó ń gbàgbára lọ́wọ́ alágbára o.
Oníṣẹ́ ńlá,
Tó fagbára nìní lára o.
Oníṣẹ́ ńlá,
Ó kú fún wa ká lè rí e.
Oníṣẹ́ ńlá,
Ó kú fún wa ká lè rí ìfẹ́ o.
Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ ọ́. Ìyanu ní fẹ́rẹ̀ sí gbogbo wa, ẹ kọrin ìyìn sọ́ba olóore wa.
Kí la fi sàn ọjà wọn tí kú ti pa? Ìwọ ló fọwọ́wọ́ wá di òní. Ìwọ ló ṣọ́ wa tó gbà wá lọ́wọ́ ewu. Ẹ kọrin yìí sólùtọ́jú wa.
Gbogbo aláàyè ló fún ló jẹ wọn, ìwọ ló pèsè fólúkálukú, ìwọ ló ṣì kẹ́ ẹ̀dá rẹ̀ gbogbo, ẹ̀kọ́ ríyìn sí oníbùwọ̀ rẹ̀.
Ohùn wa kò dùn tó láti kọrin, ẹnu wa kò gbòòrò tó fún ọpẹ́. Báwa lẹ́gbẹ̀ẹ́rún ahọ́n ní kọ̀kọ̀, ó kéré jù láti gbọ́lá rẹ̀ ga.
Gbé wa lékè ìṣòro lọ́jọ́ gbogbo.